My beautiful people, hey, hey, another one don sup. As I dey tell una like this so, everywhere don burst. As e dey hot, una know say na so I dey bring am come give una. Still on this justice for Mohbad. So many people don dey talk now say they need to sue Pere Hospital, the hospital wey Mohbad kpai, wey declare Mohbad say im don kpai. Now una dey sue hospital. Me, I get three questions wey I wan ask. Abeg, my people, na where Mohbad kpai? Na for house abi na for hospital? The second question be say, when dem announce say Mohbad don kpai, na who first come? Na im mama abi na im papa? The third question be say, who embalm Mohbad? Na doctor abi na family member? Now, with these three questions, then we need to join 1 plus 1 wey go give us 2 instead of 11. We need to use our head take calculate am say indeed Mohbad no get people at all at all. Countless times I dey imagine how one singular thing we go dey repeat am on daily basis for something wey be say e dey very very straightforward. All these complications coming from here and there, I never fit analyse am, I never fit understand am. If Mohbad kpai for hospital, dem talk say Mohbad don kpai, dem declare am say im don kpai. Shey dem come carry am come back house again before dem come embalm am? Before Mama Mohbad come call Papa Mohbad say Mohbad don kpai o, make him dey come. Come say dem no fit waste time. She come call Darosha, make Darosha come, because Darosha use him mouth accept to the fact say true true na him embalm Mohbad, and say na Mama Mohbad dey in a hurry say make dem do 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 do, because Mama Mohbad still dey claim say Mr. Aloba go bury him son alive. If him bury him son alive, na you talk am. But the man come meet una say una don already embalm Mohbad. Shey person wey never kpai, dem dey embalm am? How now? My people, so many shocking updates. Make I no take much of una time for inside this video. Make una hear am as dem take talk am and as e take be, so that una go come chook mouth, come come to agree with me say the people wey kpai Mohbad dey inside Mohbad house. No doubt about it. Make una bragade, make we enter inside the main koko of the kokolin, make we hear am as e dey hot.
You've got the gist. This woman, she's going to jail with Wunmi.
It's going down, 100%.
Yes, she's going down. You've got the gist.
Justice for Mohbad,
Before, and some people say she cannot go to jail. I've said it that she's going to jail.
She's going down. They push, they push. Ah, she's going down. Thank you, Olaide. You got your brain.
She's going down.
Are they for real?
Nothing you can tell me, because he's trying to tell us that Mohbad was not dead. Why two hospitals certified him dead? You are not telling us that the Darosha post on Instagram is not valid. That is why Darosha must come to the inquest as well.
Even at that, Mama Mohbad, Olaide,
Anything he say, we are going to use it in court.
Olaide.
Olaide, hold on, please. Even at that, Mama Mohbad, she's not intelligent because she keeps coming up, giving us different narrative every day. Should I say every day or every time? God said different narrative. Ọ̀tọ̀ ni ẹ bàbá Mohbad ṣe kinní kan, ẹ òun dì mú ní títì ìgbà tó fẹ́ jámọ̀nà ọmọ títì. Ọ̀tọ̀ tún ni ẹ ìgbà tó ọmọ kú, ẹ òun ẹ kò pè òun pọ́ ọmọ kú, kò sọ nǹkan kan fóun. Ọ̀tọ̀ tún ni, ah, oh my goodness God, in fact I was having headache today when I was reading that Punch, whatever.
Perry.
I was having headache.
So So Iya Mohbad is telling us that Darosha embalmed
Yes, ma.
Justice for
Mohbad
Do you
Mohbad, guys.
without him being dead.
guys want me to read it out for you? I still have it on my phone now. If you want me to read it out for you, I still have it on my phone.
Darosha embalmed Mohbad alive. Or I don't understand all these stupid things this woman is saying.
She didn't even mention Darosha. She didn't even mention Darosha. Kò mention Darosha nínú gbogbo nǹkan tó kọ sínú Punch lẹ́nu.
Oh my
Gbogbo ilé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀, ẹ má bínú. Ṣe rí àti Wùnmí o, àti ìyá Mohbad o, àti Naira Marley o, gbogbo wọn ọ máa ṣẹ̀wọ̀n. Ẹni àwọn kan náà máta ní ìyá Mohbad mọ̀ pàkó tó pọ̀ ọmọ ẹ̀, ó mọ̀ bóyá ń lọ.
Because kí ni kípè tán ìyàwó ọmọ ẹ pé ẹ tẹ́jọ́ pera yín tó ń bí ẹ pé ṣe ti gbọ́kàn tó ṣẹlẹ̀ ní kí ni nǹkan tẹ́jọ́ ń pera yín fún ìgbà tẹ́ fẹ́ lọ wo ọmọ àti wá àtọ́kọ ẹ tó bímọ fún tẹ́fẹ̀ẹ́ kọ́kọ́ ẹ mọ̀ nǹkan tó ń lọ, plan wo ló wà láàrin yín tẹ́ ṣe fẹ́ kí bàbá yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí sọ́mù ẹ̀? Ìyá Mohbad mọ a lot lórí ọmọ yẹn, ó mọ bó ṣe lọ́mọ bó ṣe pa bọ̀. Ọlọ́run kan fẹ́ tú àṣírí gbogbo wọn báyìí. Ṣe rí àti Spending o àti tí Prime Boy tó bá lórí ìyá òun yí ẹ̀wọ̀n rìn lórí òun kó má sọ̀kọ̀ tó bá mọ̀ gbogbo ìta kan sọ pé kíní kan yẹn, gbogbo wọn ọ̀rọ̀ owó ni wọ́n ń ta sí báyìí, ọ̀rọ̀ owó lẹ́nìbọ̀dì wọ́n ń ta sí.
Justice for
Spending dákú yẹn, ọ̀rọ̀ lórí owó ni, ẹ gbàgbé. Ẹ̀wọ̀n ni yàrá mi ṣeré yìí, wọ́n máa ṣẹ̀wọ̀n àti nọ́ọ̀sì o àti Spending o àti ìyá Mohbad máa ṣẹ̀wọ̀n náà ó ṣùọ̀ àti ìyá Mohbad torí ẹ believe ó máa ṣẹ̀wọ̀n, ìyá Mohbad máa ṣẹ̀wọ̀n yẹn live torí pé kí ni ó ti gbowó yẹn tẹ́lẹ̀, òun ọ̀gọ́rọ̀ yẹn máa padà tán báyìí ni ó wá fẹ́ máa bá àwọn èèyàn fa wàhálà pé irọ́ irọ́ kò lọ́bẹ̀ báyìí lè lọ bọ̀. Ọ̀rọ̀ tó ń sọ inú ọ̀rọ̀ tó ń sọ tàbá lọ ẹ lọ kẹ́tí sọ̀rọ̀ yẹn dáadáa, ó ti ń rope Wùnmí bọ̀. Wùnmí ń lọ fáànù ayé gan, Wùnmí máa rope gbogbo wọn pé àwọn jọ ṣe ni báyìí. Wùnmí mọ̀ pé ó ti bò òun lọ́wọ́, àwọn làwọn pa Mohbad. Wùnmí máa jẹ́wọ́ gbẹ̀yìn gbẹ̀yìn, ó sure, 100% sure, ó máa jẹ́wọ́ gbẹ̀yìn gbẹ̀yìn pé ẹ jẹ́ ń jẹ́wọ́, ẹ ṣe mí jẹ́jẹ́. Lóòótọ́ báyìí báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ, bọ̀ yẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, àdúrà mọ̀ ń pa ẹ̀, ọ máa pàdánù àdúrà ó sọ ẹ̀mí yìí ń sọ. Bàbá Mohbad ó kú rọjú o, ó máa pàdánù méjì o. Mohbad ti lọ àtìgbà, ó máa pàdánù àdúrà, ó sú ọ̀bàjẹ́, ó dẹ̀ máa pàdánù ìyàwó ẹ̀rọ ìyàwó ẹ̀ máa wọ̀n.
Arwe, please hold on. Me, I've said it before that I don't know whether Mr. Aloba is listening to us now.
Jáde nínú ọ̀rọ̀ èmi ò dẹ̀ ń lọ fà.
Just hold on. Arwe, please hold on. Hold on. I've said this and I will keep repeating myself. Baba Mohbad should just take heart. Come and take heart sílẹ̀ báyìí because Adura is going to jail. Adura is going to jail because no matter what, nǹkan tí Mama Adura fẹ́ cover. Because on the long run, gbogbo case yẹn sí, Ìyá Àdúrà is trying to cover up for Àdúrà and Darosha torí ó sì wò pé Mohbad ti kú, òun ò fẹ́ jẹ́ k'Àdúrà àti kinní kan lọ sí prison, kò dẹ̀ sígbà tó ní lọ. You are alive. Ọ̀hún ẹ̀ ń bá àmọ́ ọmọ tẹ̀yìn bí nínú yín, the child you gave birth to, wọ́n embalm ẹ̀ without telling the father.
Justice for
At the end of the year, you are roping the man. Ẹ fẹ́ rope man yẹn pé kó máa gbókùú lọ, kó lọ dáná dè, kó sọ pé òun ló pa ọmọ ẹ̀. If not, you won't come out and be telling us pé ọmọ ẹ̀ ò tí kú kó tó lọ sí. Who does that? Mama Mohbad, you don't have the fear of God in you. Where is your conscience? I don't know. You sold your conscience for devil and money. I don't get it.
Perry, ṣé ẹ mọ̀ nǹkan tó èpè, ṣé ẹ mọ̀ pé wọ́n place èpè lé ìyá Mohbad ní pé kò ní jèrè ọmọ? Torí tí ò bá rí bẹ́ẹ̀, wọn ò ní pa Mohbad tó jẹ́ ológo ọmọ lójú ẹ̀, kó dẹ̀ tún máa support àwọn tó pa òun àtàdúrà. Àdúrà máa ṣẹ̀wọ̀n, ìyá Mohbad máa ṣẹ̀wọ̀n. Mohbad ti kú, Blessing nìkan ló kù. Wọ́n ṣépè fún kó má jèrè ọmọ ni, ó dẹ̀ fi títẹ̀ kó bá Mr. Lọ́ba ni ní kinní burúkú aláwọ̀ bí àwọ̀ ejò yẹn.
No,
olójú gbọrọ bí ojú ajá.
Wọn ò try rárá.
No, ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo lè sọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Kò fi tẹ̀ kó bá lọ́ba ṣe rí èpè tó ń ja ìyá tó bí òun ló padà wá já òun, torí kan tí ìyá yẹn náà ti ṣe rí. Tẹ́ bá lọ wádìí ìyá yẹn gangan, ìkà tí ìyá yẹn ti ṣe fọ́mọ ọlọ́mọ ló padà wá já bọ́sẹ̀, òun ló wá padà wá já àwọn ọmọ tóun náà bí ó kọ́ fi ṣe kó bá Mohbad ni. Ọlọ́run ní òun máa ti ara Mohbad fi san wọ́n ní ẹ̀san tí wọ́n lérò ni. Lórí mi nípa mi ìdátọ́rọ̀ mọ́ láti ọjọ́ yìí o, mọ̀ mo jókòó mo rọ̀rọ̀ yẹn, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tí bọ́sẹ̀ ò dá jẹ́ ẹ̀yà ẹ̀ṣẹ̀ tó wá jórí ọmọ ológo lé wọn?
Wọ́n wá pe màmá Mohbad bọ́ta, wọ́n máa sọ bí bàbá Mohbad ṣe bóun sùn, bí bàbá Mohbad ṣe ń ṣe kinní kan, bí ò ṣe fóun lóúnjẹ.
Ọlọ́run ló fẹ́ ti ara. Ṣé tó ní orí pípé sóbìnrin tó lórí pípé ló ń sọ ọdún nǹkan báyìí?
What killed your son
Ẹ̀yin náà wò náà.
Ẹ́ kí ló pa ọmọ ló ń béèrè lọ́wọ́ ẹ̀?
Olórí pípé Ọlọ́run fẹ́ bá
Na wa.
Ó ga o, ó ga gan ni.
Ẹ wo ìjẹ ẹ gbọ́.
Mama Mohbad is really playing with fire though.
Ṣe rí, ẹ̀yin ìyá mi, ẹjọ́ ẹ bo ibà, ẹ di ọ̀rọ̀ mi múlẹ̀ ní ọ̀rọ̀ tèmi kò kí ń lọ fà ọmọ ẹ̀sìn náà mọ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, mo lè sọ̀rọ̀ kí n má rántí mọ́ pẹ̀lú ọ̀dọ̀ ọ̀rọ̀ mi múlẹ̀ ní kó tó di next court. A máa gbọ́n nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí àfa àfa ń sa iṣẹ́ spending tó ló dákú òun kọ́ gbogbo wọn kọ́ máa Kí Prime Boy déwájú kó fẹ́ sọ̀rọ̀, wọn bí ìyá ẹ̀dá kò lè sọ.
Justice for Mohbad, guys.
Nǹkan máa ṣẹlẹ̀ sáfà láìpẹ́ ọjọ́. Mo fọ́ náà bá tó dá mi ṣẹlẹ̀ rí. Tí bá parọ́, kọ́lọ́n fìyà jẹ mí kí lọ́la tó mọ́. Nǹkan máa ṣẹlẹ̀ sí àfà láìpẹ́ ọjọ́. Èmi kọ́kọ́ ti láàlá ẹ̀, mo ti rí. Iṣẹ́ ló ń ṣe òun, mo jẹ́ sọ sọ̀rọ̀ yẹn mọ́. Èmi kọ́kọ́ múra ara mi, mo nǹkan tó ṣe mí bọ́. Ọlọ́run á gbèjà gbogbo wa jà lórí ọ̀rọ̀ Mohbad bẹ̀. Àwọn bí lè pé àwọn ń try, àwọn ń ṣaṣẹ́ bọ̀. Wunmi tí ó bá jáwọ́, tí ó bá jẹ́wọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó máa ya wèrè gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ìyá ẹ̀ máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni. Gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé wọn ni. Lórí pé kí ni ikú ọlọ́kọ̀ lọ́mọdé kú, wọ́n dáwọ́ jọ pa ni. Bọ̀ Wunmi lọ lórí iṣẹ́ tó parí iṣẹ́, nǹkan máa dẹ̀ padà ṣe Wunmi gbẹ̀yìn ni. So Ọlọ́run ọba lọ́ba tó ń ṣèdájọ́ mẹ́ta mama.
Thank you, Arúgbó. Arúgbó, thank you. The Ish.
Arwe, thank you.
Yes, Emma, yeah, I just want to say something concerning Adura.
Arwe, please.
I want to say something concerning Adura.
Okay.
As much as I don't, as much as me to do Adura like that, I want us to look at something.
Justice for Mohbad, guys.
Okay, now I'm not creating excuse for him, but let's look at it in this way. Is it possible for them to be beating Mohbad, and Adura will also join hand together with those that are beating Mohbad, his brother, and beat them? I mean, beat Mohbad alongside those people.
Ish, I have the same question.
And just let us just look at
Ish, hold on. I have the same question, but my whole thinking is this: he will not join hand with them.
Now, wow.
Do you understand what I'm saying?
Mama Mohbad is really playing with fire.
But it was there when the whole scenarios happened. But wọ́n dẹ̀ pa lẹ́nu mọ́ pé he must not say anything nǹkan tó ń ṣe gangan.
Thank you.
If not,
Thank you, lady.
Okay.
Thank you, Lady Perry.
The ish talk, let me answer that question.
Thank Now, this same
It's possible if there is beef between them, as in pé owú tó wà, bóyá owú wà láàrin wọn pé, "Ah, ẹ̀gbọ́n mi, ṣé òun nìkan ni, even ẹ̀gbọ́n ẹ̀gbọ́n kò wà òkè tó ṣé you get?"
Justice for Mohbad, guys.
Ó possible, 100% possible. Even Darosha gan lè máa sọ fún wípé, "Ah, ẹ̀gbọ́n ẹ̀, ṣé òun nìkan ló yẹ kó lówó nínú yín ni?" Àbí ṣé you get that kind thing? Ó possible.
I get it. I get it. Yeah, thank you. That is another angle.
Let me say something about that.
But let's look at another angle.
Okay, let's each talk.
Okay. Omola.
Okay, please let me just Ṣẹ́rí mi Tómilọ́lá, àdúrà lè má lè dáwọ́ na Mohbad, but ó lè má lè retaliate padà torí pé wọ́n pọ̀, kó má lè ṣe anything at that moment of time.
He won't.
Kó jẹ́ pé òun gangan kò ní capability láti ṣe anything among them. Kán dẹ̀ ti blackmail ẹ̀.
Wow.
Ṣé ẹ understand nǹkan tí mo ń sọ?
Any fresh summon, ask any lawyer.
Why?
Any fresh summon that you want to initiate must be served to the person personally. You don't even give the person's mother or brother or father. It must be served to the person, to that person in person, and the person will sign that I received it. Not even his lawyer, because the lawyer you know, he or she might decide to change that lawyer on that matter.
Justice for Mohbad, guys.
Sorry, guys.
If hold on, hold on, why after giving him or her the service of someone, the person will take it to his or her lawyer, and the lawyer will be known at the court. Once you know the lawyer at the court, anything pertaining to that matter, then you can take it to the lawyer. You will be serving the lawyer. Even if any new application comes, you don't serve the lawyer, you look for the person.
Now, wow.
The person look for who to.
Mama Mohbad is really playing with fire.
And after trying to serve him, there is an alternative of service, which is substituted service.
Yes, Can I add to it, please?
Okay, sir.
Sorry, I'm very sorry. Gures, the only thing I have to say about this, the belief that they give the letter, to give it to Wumi, they can go with the cameraman.
Justice for Mohbad.
They can put it on his door, and when they went there to get, they don't see Wumi, they can put it there and then record it. And then Yes, they can do that.
Thank you very much. Thank you very much. That is the next thing that will be done. But you have to go back to court, seek the approval of the magistrate or the judge in that matter.
Are they for real? Hey.
It's another Enrollment entirely. But you submit and the person will sign and ask you to go and do the substituted summon, which is pasting it with cameraman and the one we are about to do now, waiting for the approval of the judge. A date has already been fixed for that summon. A date has been fixed for that summon. It's different from that Darosha Ono. This one is a summon. The date has been fixed for that. So there is no either they serve her last 2 weeks or they serve her tomorrow. The date is already there. It is that same April that the appearance must show. And she has to be served at all cost before that day.
Justice for Mohbad, guys.
At least a week before then. So it's just so we just clarification and understanding.
Once the two of them are staying in the same place, Darosa is staying with Wumi.
I think I can.
They can do the same for the two of them. The two of them are staying in the same place.
They don't stay in the same place.
Oh, I think they're staying in Mohbad house.
No.
Ah, Gures.
Next person.
Now, wow.
Next. Mr. Grace is not there now. You are still calling him.
Mama Mohbad is really playing with fire, though.
Ṣẹ́yìn lẹ drop wọn.
No, no, no.
Okay, I think No, it's 12.
Just stay, please.
It's 12 midnight. I think I need to sleep.
Drop him. Please.
Justice for Mohbad, guys.
Don't drop him next time. You can just mute him.
Oh,
So you think I don't do that? I do it, but he omits back. People have been telling me it's okay, it's okay.
are they for real? Hey.
I think people are seeing him that he's talking too much and he's making them disrespecting him too much.
Oh,
I don't like it.
Dropped him. I don't know who will answer the
That thing look embarrassed. It's not good. It's not good. Let's say the truth. It's not good.
Please don't don't let escalate that.
Wow.
She apologized to him already, and she might still talk to him behind the scene. Don't let escalate that.
Oh, cool, cool, cool.
Thank you, Arifa.
Let it just go and let everybody move forward. Thank you all. I intentionally came up just to talk to him also, to ask him not to go into that and those area he's going to and all that, but that's the way it is anyway.
Justice for Mohbad, guys.
We move on. Thank you so very much, everybody. Omo Success, I will talk to you